Dédé àsìkò yìí láti ìkànnì BGI TV, ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 26 nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti sọ̀rọ̀ lórí ìdí tí wọ́n fi lọ gbé Oríyọmí Hamzat. Shehu Sani tóun náà ń díje fún ipò nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun ló ti ṣàlàyé ìdí tóun fi fìdí rẹmi. Ìròyìn ti fi léde wípé àwọn agbébọn ti ṣekú pa àwọn mẹ́ta nú àwọn olóṣèlú ní ìpínlẹ̀ Niger. Ilé-ẹjọ́ ti ń tẹ̀ wájú lórí ìgbẹ́jọ́ ọ̀rọ̀ Abba Kyari. Àjọ EFCC tún ti ráwọ́ tó àwọn méjì míì eléyìí tí wọ́n jẹ́ alùjìbìtì nípínlẹ̀ Ọ̀yọ́. Iléeṣẹ́ tí ọmọkùnrin ọmọ ọdún 21 tí wọ́n ṣekú pa tó ń bá ṣiṣẹ́ ló ti sẹ́ lórí ọ̀rọ̀ ikú ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti ti àwọn ọlọ́pàá kan mọ́lé látàrí bí wọ́n ṣe yin tajútajú léyìí tí wọ́n ní ó ṣekú pa obìnrin kan. Ìròyìn ilẹ̀ òkèrè: àwọn ọmọ tuntun 11 ló ti gbẹ́mìí mì nílé ìwòsàn kan ní Senegal. Nínú ìròyìn eré ìdárayá, Mendy tó jẹ́ amúlé wọn nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea, òun ni wọ́n ti fi orúkọ rẹ̀ sóde tó ń tàwọn míì gẹ́gẹ́ bí ẹni tó agbábọ́ọ̀lù tó dáńtọ́. Kí tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ sì jẹ́ kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti fọhùn sóde nínú àtẹ̀jíṣẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún fi sóde lórí ọ̀rọ̀ ìlú mọ̀ọ́ká agbóhùnsáfẹ́fẹ́ ni ẹni tó kọ́ ẹ̀ jẹ́ Oríyọmí Hamzat. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí, ìyẹn CSP Olúmúyìwá Adéjọbí, ló fàtẹ̀jáde ọ̀hún sóde nílùú Àbújá lónìí, tó sì ṣàlàyé pé wọ́n gbá Oríyọmí Hamzat mú látàrí ìwé ẹ̀sùn kan lélẹ́yìí tó tẹ iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ lórí wípé ó ń sọ àwọn ọ̀rọ̀ kan tí yóò bófin mu tó lójú òpó ayélujára, eléyìí tó tako ẹni tí ń jẹ́jọ́ lọ́wọ́ nílé ẹjọ́ tó jẹ́ olùdásílẹ̀ ilé ìtura Hilton Hotel tí wọ́n ní Timothy Adégòkè tó gbẹ̀mí mì sí. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú ìwé Oríyọmí Hamzat ní àwọn ti ké pè ṣáájú, àmọ́ tí kò padà jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá, kó tó di pé iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ ìfimúfínlẹ̀ títí dìgbà tí wọ́n fi gbé e lọ sílùú Àbújá. Wọ́n ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ló lo ẹ̀ka wọn kan eléyìí tí wọ́n pè ní Force Intelligence Bureau, ìyẹn ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́, láti lè fi gbé Oríyọmí Hamzat wá sí ìlú Àbújá fún àwọn ìwádìí lórí ẹ̀sùn tí àwọn tẹ́wọ́ gbà látọwọ́ Rahmon Adédọ̀yìn eléyìí tó ń jẹ́jọ́ lọ́wọ́ ní ilé ẹjọ́ nílùú Òṣogbo lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè. Lọ́wọ́ kan náà nìròyìn fi léde lórí àwọn èèyàn kan tí wọ́n ti bẹ̀rẹ̀ sí yá sí ojú pópó nílùú Ìbàdàn láti ṣe ìfẹ̀hónúhàn tako gbígbé Oríyọmí Hamzat eléyìí tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ìlú mọ̀ọ́ká kan nílùú Ìbàdàn.
To protest. Àti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé Oríyọmí Hamzat, ẹni tí ayé ń fẹ́ ni. Òun lè rí tí àwọn èèyàn túyáyá túyáyá bọ́ta láti fi inú wọn hàn wípé kí àwọn ọlọ́pàá kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, torí wípé Oríyọmí Hamzat kò lè mọ nǹkan kan pa ẹ̀sùn tí wọ́n fi kàn án. Bó tiẹ̀ mọ̀, kí ló kan Àbújá pẹ̀lú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí? Àǹtẹ̀ bájẹ̀ tún wo, Oríyọmí Hamzat ti jáde láti sọ̀rọ̀ wípé àwọn èèyàn kan ló wà nídìí, tó jẹ́ sọ wípé Rahman Adédoyin pẹ̀lú àwọn tí wọ́n fa.
pé kó wá mú òun. Èyí ni ẹ rí bí àwọn èèyàn ṣe ń fi ẹ̀hónú wọn hàn wípé ohun tí àwọn ọlọ́pàá ṣe kí ó kù díẹ̀ káàtó. Ẹ àní rí jù báyìí lọ fún yín, á ti máa mú wá fún yín lẹ́yọ̀.
Shehu Sani tóun náà ń gbìyànjú àti jẹ́ ọmọ òye nínú ẹgbẹ́ òṣèlú PDP fúnpò aṣòfin ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn Shehu Sani, òun ló ti fi hàn dé báyìí lẹ́yìn ìgbà tí ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú náà wáyé níbi tó ti ní ìbò méjì tí ojúgbà rẹ̀ sì padà fìdí ẹ̀ janlẹ̀. Ó ṣàlàyé wípé ọ̀pọ̀ àwọn tó jẹ́ olùdìbò níbi ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú náà tí wọ́n tó bí 300 ni wọ́n sọ wípé òun gan làwọn tẹ ìbò fún, eléyìí tí òun ò sì mọ tó kó ìbò lọ, eléyìí tí ò jẹ́ kí òun lè fi wọlé nínú àwọn tó lé díẹ̀ ní 400 tí wọ́n dìbò lápapọ̀. Ìròyìn ti fi hàn dé pé àwọn agbébọn tún ti ṣekú pa èèyàn mẹ́ta nínú àwọn olùdìbò 13 nínú ètò ìdìbò abẹ́nú kan eléyìí tó wáyé níjọba ìbílẹ̀ Mariga ní ìpínlẹ̀ Niger. Ìròyìn ṣàlàyé pé àkọlù ọ̀hún ló wáyé lójú ọ̀nà lásìkò tí àwọn èèyàn tó jẹ́ olùdìbò ń gbìyànjú láti lọ, àmọ́ tí àwọn tó jẹ́ agbébọn ti dọdẹ sínú igbó jáde sọ́nà lójijì, eléyìí tí wọ́n sì padà ṣekú pa àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ìròyìn ṣàlàyé pé ṣáájú ní ikọ̀ ẹgbẹ́ òṣèlú eléyìí tí wọ́n ń ṣe ètò ìdìbò abẹ́nú wọn lọ́wọ́ ti sún ètò ìdìbò náà sí ọwọ́ iwájú, eléyìí tí ó sì padà mú ẹ̀mí dání lásìkò tí àwọn arìnrìn-àjò olùdìbò náà tí wọ́n ń lọ nínú ìrìn àjò wọn. Lọ́wọ́ kan náà, ìròyìn ti fi hàn dé pé ilé-ẹjọ́ ti ṣetán láti tún máa tẹ̀ wájú lórí ìgbẹ́jọ́ Abba Kyari eléyìí tí ilẹ̀ ń dò yíká lọ́wọ́. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé Abba Kyari tó ti fìgbà kan rí jẹ́ ara àwọn ọ̀gá lọ́gàá níléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti fi páńpẹ́ òfin gbé ṣáájú tó ń ti bí ìfìwéránṣẹ́ láti òkè òkun kí wọ́n lè takọ́sọ́ sọ̀hún lórí àwọn ẹ̀sùn kan tí wọ́n fi kàn án lórí ọ̀rọ̀ Hushpuppi, tó ń ti bí wọ́n tún ṣe fi páńpẹ́ òfin gbé látọwọ́ àjọ tó ń fúngun mọ́ gbígbé àti lílo oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí NDLEA eléyìí tí wọ́n gbé e ṣekún. Ìròyìn ṣàlàyé pé ẹ̀sùn ẹlẹ́ga mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi ń kàn án lọ́wọ́ tó ń tàwọn ojúgbà rẹ̀ eléyìí tí wọ́n fi orúkọ wọn sóde tí wọ́n sì ń jẹ́jọ́ so. Ara àwọn ojúgbà wọn ní ACP Sunday Ubua, ẹni tó tún jẹ́ ASP Bawa James, tó tún fi mọ́ Inspector Simon Agirigba, John Nuhu, Patrick Umeibe, Emeka Oversource, eléyìí tí wọ́n jẹ́ ara àwọn ojúgbà tí wọ́n ń jẹ́jọ́ lọ́wọ́ lórí ẹ̀sùn olóríjorí eléyìí tí wọ́n fi kàn wọ́n lórí ọ̀rọ̀ gbígbé oògùn olóró àti àwọn ẹ̀sùn míì. Lọ́wọ́ kan náà, àjọ tó ń fúngun mọ́ ṣíṣòwò òlú rádaràda tá a mọ̀ sí EFCC ló tún ti ráwọ́ tó àwọn méjì kan tó jẹ́ aluni ní jìbìtì. Ilé-ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ló ti gbé Timothy Olúwaṣeun Òní àti Abdulwahab Ọládìméjì léyìí tí wọ́n ń jẹ́jọ́ lọ́wọ́ níwájú ilé-ẹjọ́ náà lórí ẹ̀sùn ìwà ọ̀daràn àti ìlẹ̀dí àpò pọ̀ luni ní jìbìtì. Èyí gan ni wọ́n gbé ka iwájú ilé-ẹjọ́ níwájú adájọ́ Báyọ̀ Táíwò, eléyìí tí àwọn tí wọ́n fẹ̀sùn kàn ti padà tẹnu jẹ́wọ́ pé lóòótọ́ làwọn jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n látọwọ́ ẹ̀ka àjọ tó ń fúngun mọ́ ṣíṣòwò ìlú kúmọkùmọ tá a mọ̀ sí EFCC ti ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn. Ẹni tó jẹ́ alukoro fún àjọ EFCC, Wilson Uwujaren, òun ló fàtẹ̀jáde ọ̀hún sóde lónìí tó ń ṣàlàyé pé adájọ́ Táíwò òun ló ti pàṣẹ kí wọ́n lọ lo oṣù 6 lọ́gbà ẹ̀wọ̀n pẹ̀lú fífarasin kóòlù. Lọ́wọ́ kan náà ni wọ́n sì tún gbẹ́sẹ̀ lé owó kan tí ó jẹ́ 300,000 náírà ó lé belenja, tó ń ti kí wọ́n sì tún san owó eléyìí tó jẹ́ $2,000 padà fún àwọn tí wọ́n lù ní jìbìtì. Lọ́wọ́ kan náà nìròyìn tún fi kún un wípé ọkọ̀ ọ̀bọ̀kú ọlọ́yẹ Tó jẹ́ ti ọdún 2011 tó ń ti àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lóríṣiríṣi tí wọ́n gbà lọ́wọ́ wọn ni wọ́n tún gbẹ́sẹ̀ lé látọwọ́ ìjọba. Ìròyìn ti fi hàn dé báyìí wípé iléeṣẹ́ tí ọmọkùnrin kan tí máa ń gun ọ̀kadà láti lè lọ́ọ́ fi jíṣẹ́ fún àwọn olùbárà iléeṣẹ́ náà tá a mọ̀ sí Eran 360 Technology Services Limited, òun ni wọ́n ti fọ̀hún sóde lórí ọmọ ọdún 19 kan tó ń jẹ́ Chidera Uzoma Ezekiel, eléyìí tí wọ́n fi sí àhámọ́ tó padà gbẹ́mìí mì síbẹ̀ ṣáájú ọ̀rọ̀ ilé-ẹjọ́. Nínú àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi léde fóníròyìn ni wọ́n ti ṣàlàyé wípé iléeṣẹ́ ọ̀hún ni kò lọ́wọ́ sí ikú ẹ̀ tí kò sì mọ̀ sí i, tí wọ́n sì ń fi kún wípé ń ṣe ni kẹ̀kẹ́ iléeṣẹ́ ọ̀hún kan déédéé dàwátì, eléyìí tí wọ́n sì ké sí ṣe iléeṣẹ́ ọlọ́pàá láti túbọ̀ fimú fílẹ̀ lórí ẹ̀ kí wọ́n lè wádìí lórí ibi tí kẹ̀kẹ́ náà rìn sí. Wọ́n ní pé nígbẹ̀yìngbẹ́yìn ni wọ́n padà tọpinpin lára àwọn ẹ̀yà ara kẹ̀kẹ́ náà sí ilé rẹ̀, eléyìí tó ń fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀. Nígbẹ̀yìngbẹ́yìn tí ọ̀rọ̀ sì délé ẹjọ́, àwọn táwọn jẹ́ iléeṣẹ́ ọ̀hún gbìyànjú láti kọ lẹ́tà kí wọ́n lè tú ọ̀rọ̀ náà kúrò lọ́rùn rẹ̀ débi pé wọ́n lè yanjú ẹ̀ ní wọ́ọ́rọ́wọ́. Àmọ́ tó jẹ́ pé kí èyí tó di píparí ni àwọn gbọ́ròyìn pé ó ti padà gbẹ́mìí mì sí àtìmọ́lé eléyìí tí wọ́n fi sí ní ìpínlẹ̀ Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá ti ti àwọn ọlọ́pàá kan mọ́lé eléyìí tí wọ́n yin tajútajú sí àwọn arìnrìn-àjò, léyìí tí àwọn kan sì gbéròyìn jáde wípé obìnrin kan padà gbẹ́mìí mì lára wọn. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Mohammed Ali, òun ló ti fọhùn sóde wípé iléeṣẹ́ ọlọ́pàá ló ti múṣẹ́ ṣe lórí àwọn ọlọ́pàá kan tí wọ́n wà lérònà lásìkò tí àwọn arìnrìn-àjò kan kọjá ní ìjọba ìbílẹ̀ Ethiopia ní agbègbè Ọ̀gárá ní ìpínlẹ̀ Delta. Ìròyìn ṣàlàyé gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ṣe fi sóde, ìyẹn DSP Bright Edafe. Ó ṣàlàyé wípé iléeṣẹ́ ọlọ́pàá ló padà fìdí ẹ̀ múlẹ̀ wípé ọmọbìnrin tí wọ́n ló gbẹ̀mí mì ọ̀hún kò gbẹ̀mí mì, eléyìí tí wọ́n sì fi kún pé ńṣe ni àwọn oníròyìn kan tó jẹ́ ayédèrú ń gbé ayédèrú ìròyìn kiri ojú òpó ayélujára láti lè fi ní àwọn èrò lẹ́yìn. Ó wá ṣàlàyé síwájú ìpè iléeṣẹ́ ọlọ́pàá ló ti rí ìṣesí àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó pẹ̀lú wọ́n ṣe yin tajútajú lásìkò ìrìn àjò àwọn arìnrìn àjò náà, tí wọ́n sì ti kó wọn sí àtìmọ́lé kí wọ́n lè jó lámbá pa níwájú òfin. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ló wá ní ń ṣe ni kí àwọn èèyàn máa ṣọ́ra fún ìròyìn èké léyìí tó ní nǹkan ṣe pẹ̀lú pé tajútajú tí àwọn ọlọ́pàá ọ̀hún yìn bóun ló ṣekú pa ọmọbìnrin náà. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn láti ilẹ̀ òkèèrè fi hàn dé wípé ọmọ tuntun jòjòló 11 kan ni wọ́n ti gbẹ́mìí mì sínú iná tó ṣẹ́yọ nílé ìwòsàn kan ní Senegal, eléyìí tí ààrẹ orílẹ̀-èdè náà Macky Sall tó fọhùn léde lórí ẹ̀, tó sì bá wọn mọ̀lẹ́bí àwọn tó faragbá nínú ẹ̀ kẹ́dùn. Ó ṣàlàyé pé ó jẹ́ ohun tó bani nínú jẹ́ jọjọ lórílẹ̀‐èdè náà wípé iná ọ̀hún déédéé ṣẹ́yọ láì mọ ohun tó fà á ní pàtó. Ó fi kún ọ̀rọ̀ náà síwájú wípé ṣáájú làwọn ti rí àwọn èèyàn kan tó fi mọ́ ìyálọ́mọ kan tó kọ sójú òpó ayélujára rẹ̀ wípé orí ló kó ọmọ tòun yọ kúò níbi iná náà nínú àwọn ọmọ 13, ṣùgbọ́n tó jẹ́ pé ọmọ 11 ni wọ́n padà ṣe àkọọ́lẹ̀ rẹ̀ wípé wọ́n ti gbẹ́mìí mì. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ elétò ìlera lágbàáyé tá a mọ̀ sí WHO, ìyẹn Tedros Adhanom Ghebreyesus, náà kọ sójú òpó abẹ́yẹfò Twitter rẹ̀ níbi tó ti kẹ́dùn pẹ̀lú àwọn èèyàn tọ́rọ̀ kàn, tó sì ń rọ̀ wọ́n láti ní àmúmọ́ra lórí eléyìí nítorí ó jẹ́ àkọlù burúkú eléyìí tó dùn ní jọjọ. Ìròyìn eré ìdárayá. Ìròyìn ti fi hàn dé báyìí wípé amúléfúnpọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea Edouard Mendy ni wọ́n ti ń wò ó pẹ̀lú ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool ní ìyẹn Mohamed Salah, léyìí tí wọ́n ń wò gẹ́gẹ́ bí ara àwọn agbábọ́ọ̀lù tí wọ́n dáńtọ́ tí wọ́n sì Fakọyọ nínú sáà ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó wáyé láàrin ọdún 2021 sí 2022. Wọ́n gbé ọmọ orílẹ̀-èdè Egypt ní ló ti mi àwọn lẹ́ẹ̀mọkànlélọ́gbọ̀n, tó sì gbìyànjú ṣe ìgbìyànjú gbígbá bọ́ọ̀lù sáwọn lẹ́ẹ̀mẹ́rìndínlógún nínú ìdíje 50 eléyìí tó ti kópa. Lọ́wọ́ kan ni wọ́n ní Mane náà ní tiẹ̀ ló mi àwọn lẹ́ẹ̀mẹ́tàlélógún nínú ìdíje eléyìí tó náà ti kópa, tó sì ṣe ìrànlọ́wọ́ márùn-ún. Èyí lópin ìròyìn àgbáyé wa ti dédé àsìkò yìí. Kí n tó lọ, ẹ má gbàgbé, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n máa ń tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti lè fi pè sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti mú wá fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti sọ ìdí tí wọ́n fi wá gbé Oríyọmí Hamzat. Ẹ̀tún rí gbọ́ wípé Shehu Sani ti ṣàlàyé ìdí tí òun fi níbò méjì nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú PDP wọn tó wáyé ní Kaduna. Mo tún mú wá fún yín wípé ń ṣe ni èèyàn mẹ́ta míì ti gbẹ́mìí mì sí ọwọ́ àwọn agbébọn lásìkò tí wọ́n ń lọ ní ìpínlẹ̀ Niger. Ẹ̀tún rí gbọ́ wípé ilé ẹjọ́ ṣetán ìtẹ̀síwájú lórí ìgbẹ́jọ́ Abba Kyari àtàwọn ojúgbà rẹ̀. Mo mú wá fún yín wípé àjọ EFCC ni wọ́n ti ráwọ́ tó àwọn méjì kan tí wọ́n gbé lọ wájú ilé ẹjọ́ fún ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú jìbìtì lílù nípínlẹ̀ Ọ̀yọ́. Mo tún mú wá fún yín wípé ọmọ ọdún 19 tó gbẹ̀mímì tó ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ kan ní iléeṣẹ́ ọ̀hún ti ṣẹ́ lórí mímọ̀ sí ikú ẹ̀. Ẹ̀ tó rí gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó àwọn ọlọ́pàá kan tó yin tajútajú lu àwọn arìnrìn-àjò. Mo tó kà á fún yín nínú ìròyìn ilẹ̀ òkèèrè wípé ọmọ tuntun 11 ló gbẹ̀mí mì sínú iná tó ṣẹ́yọ nílé ìwòsàn kan ní Senegal. Nínú ìròyìn eré ìdárayá, mo kà á fún yín wípé Mendy àtàwọn méjì míì ni wọ́n ti fowókọ wọn léde gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù tó dáńtọ́. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fèrè pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one.